Ẹ jọ̀wọ́, kí ni ojúṣe ẹ̀yin bàbá wa nínú ilé, nínú ìgbéyàwó? Kí ni ojúṣe yín? Kí ni ojúṣe àwọn ọkùnrin tá a ṣe fẹ́ wọ ìgbéyàwó, kí ìgbéyàwó bá fi lọ́lá, kó bá fi lè dùn? Kí ni ojúṣe àwa bàbá tá a ti wà nínú ìgbéyàwó tá a ṣe, tá a mọ̀, tàbí tá a mọ̀ tá a ṣe, tó jẹ́ kí àwọn ìyá wa kan máa doríkodò nínú ìgbéyàwó, kó jẹ́ kó máa rò pé àwọn ṣìyàn, wọn ò ṣìyàn? Àìṣe ojúṣe yín, ẹ̀yin bàbá wa, nínú ilé, òun ló fa ìdoríkodò fún àwọn ìyá wa. Mo kàn fẹ́ ká yànnàná díẹ̀ nínú àwọn ojúṣe bàbá nínú ìgbéyàwó, pàápàá àwa ọ̀dọ́ tá a ṣẹ̀ fẹ́ gbéyàwó. Kí ni àwọn ojúṣe tó yẹ ká ṣe, tí ohun tí Bíbélì fẹ́ ká ṣe, Ọlọ́run tó dá wa, kí ni ohun tó fẹ́ ká ṣe kí ìgbéyàwó wa kó bàa lè nítumọ̀, kí ilé wa má bàa dàrú, kí Sátánì má bàa bà ilé wa jẹ́? Kí ni ojúṣe ọkọ nínú ìgbéyàwó? Kí ni ojúṣe ọkùnrin nínú ìdílé? Éfésù orí 5 ẹsẹ̀ 25. Ẹ̀yin ọkọ, ẹ fẹ́ràn àwọn aya yín. Ìfẹ́ ó ṣe kókó gẹ́gẹ́ bí Kristi ṣe fẹ́ ìjọ rẹ̀. Ẹ̀yin bàbá wa, nǹkan àkọ́kọ́ tó yẹ kẹ́ kọ́kọ́ ṣe tí ìgbéyàwó fi máa lójútùú, tó fi máa dùn, tínú ìyàwó yín máa máa dùn, tó máa sọ pé Olúwa ó ṣe fúnru ọkọ tó fún mi, tá máa fi ń yangàn ní pé kẹ́ nífẹ̀ẹ́ ìyàwó yín dáadáa. Ìfẹ́ tí ò lẹ́tàn. Àwa ọkùnrin, ṣé a fẹ́ràn ìyàwó wa bí Kristi ṣe fẹ́ ìjọ? Kristi ò fẹ́ kí ẹnikẹ́ni kó ṣègbé, kò fẹ́ kí ẹnikẹ́ni kó ní ìṣòro, kò fẹ́ kí ẹnikẹ́ni kó ṣàìsàn, kò fẹ́ kí ẹnikẹ́ni kó ní ìdádúró, kò dẹ̀ fẹ́ kí ẹnikẹ́ni kó tẹ̀lé olùṣọ́ àgùntàn míì lẹ́yìn. Ṣé irú ìfẹ́ tí ẹ̀yin náà ní sí ìyàwó yín, ṣé kò lè jẹ́ kí ìyàwó yín máa wò ta? Ṣé kò lè jẹ́ kó máa rò pé irú ọkọ wo lòún fẹ́ yìí? Ṣé kò lè jẹ́ kó máa rò pé ṣòun ò ti ṣíléyà? Ṣé kò lè jẹ́ kó máa rò pé irú àṣìṣe wo lòún ṣe? Ṣé kò lè jẹ́ kó máa ṣòjòjò ní abẹ́ yín? Ṣé ẹ̀yin náà wà lára àwọn ọkùnrin tó gbà wípé àwọn ò gbọdọ̀ fi ìfẹ́ hàn sí ìyàwó wọn kó má bàa ṣìwàwù? Kí ló dé tẹ́ ẹ̀ kúkú fìfẹ́ hàn sí kó lè ṣe ohun tó tọ́? Tẹ́ ẹ̀ bá fìfẹ́ hàn sí gan ló máa ṣìwàwù. Tẹ́ ẹ̀ bá fìfẹ́ hàn sí gan ló máa ṣi ọ̀rọ̀ sọ. Tẹ́ ẹ̀ bá fìfẹ́ hàn gan sí ló máa sunkún, ló máa ronú nínú ilé yín, òun ló máa rò pé ǹjẹ́ òun ò tẹ̀ ní nọ̀sẹ̀ síta. Ṣùgbọ́n tẹ́ bá fìfẹ́ hàn sínú ẹ̀ á máa dùn, á máa yọ̀, nítòótọ́ ó máa máa yọ̀, ṣùgbọ́n inú ẹ̀ á máa dùn. Kò dẹ̀ ní fẹ́ kí irú ìgbéyàwó yẹn dàrú, kò ní fẹ́ sọ yín nù, kò ní fẹ́ kí ẹlòmíì já yín gbà mọ́ òun lọ́wọ́, nítorí pé ó mọ̀ pé ó ṣeé ṣe kó má rí irú ọkọ bẹ́ẹ̀. Ìfẹ́ ó ṣe kókó láti ọ̀dọ̀ ọkùnrin sí ọ̀dọ̀ ìyàwó ẹ̀, gẹ́gẹ́ bí ohun tí Bíbélì sọ ni. Bíbélì ní pé ẹ̀yin ọkọ, ẹ fẹ́ràn àwọn aya yín gẹ́gẹ́ bí Kristi tó ṣe fẹ́ràn ìjọ. Ọkùnrin mi ò tẹ̀ béèrè àlàáfíà ìyàwó ẹ̀ rí. Tẹ́ bá ti bí iṣẹ́ dé lálẹ́, tó bá jẹ́ ilẹ̀ kọ́ dé, tó bá dẹ̀ jẹ́ àwọn olókọ́ dé, kí ló bá kẹ́ ní àyàwó mi, báwo ni ọjọ́ ẹ̀? Báwo ni ọjọ́ ẹ̀, ṣó dára, àlàáfíà ló wà, ṣó tà, báwo ni ọjà, ṣé kò sí ṣòro, ṣẹ́nikẹ́ni ò yọ ẹ́ lẹ́nu? Ojúṣe yín ni láti béèrè àlàáfíà ìyàwó yín, láti mọ ohun tó ń ṣẹlẹ̀ nínú ìgbésí ayé ìyàwó yín. Abẹ́rò wípé ẹ̀yin nìkan ni Ọlọ́run nínú ilé tí àwọn ọmọ àti ìyàwó gbọ́dọ̀ máa béèrè pé dádì, báwo lò ní, báwo níbi iṣẹ́ yín, ṣé wọ́n yọ yín lẹ́nu, ṣé ibi iṣẹ́ lọ dáadáa? Rárá sà. Bẹ́ẹ̀ ṣe fẹ́ kí àwọn ìyàwó àti ọmọ máa béèrè àlàáfíà yín, kán máa pọ́n yín lé, kán máa ṣe sí, bẹ́ẹ̀ náà ló yẹ kí ẹ̀yin náà kẹ́ ṣe máa béèrè àlàáfíà àwọn ìyàwó yín. Kẹ́ béèrè pé báwo ni ọjọ́ wọn, ṣé kò sẹ́ni tó yọ wọ́n lẹ́nu, bóyá ó ní nǹkan tó yẹ kẹjọ pa ọ́ pọ̀, kẹjọ gbàdúrà sí Ọlọ́run, bóyá ó ní nǹkan tó ń bọ̀dẹ̀, bóyá ó ní nǹkan tó ń gbomijé lójú ẹ̀, bóyá ó ní nǹkan tó wúwo lọ́kàn ẹ̀, bóyá ó lẹ́nìkan tó ti sọ̀rọ̀ sí tó yẹ pé ọ̀rọ̀ kékeré lẹ́yìn kan máa sọ tó máa gbé kúrò lára ẹ̀. Àbí ṣé tó máa sọ fún yín pé nǹkan sọ̀rọ̀ sáwọn ẹ̀ tún máa da petrol sí náà ni? Ọkùnrin míì tẹ́ bá sọ nǹkan fún, á tún mú petrol, á tún dà sí, ìyàwó yẹn á tún bú sẹ́kún. Ṣé irú ọkùnrin yẹn lẹ́yìn? Gbogbo ohunkóhun tá a bá ṣe, òun la máa ká. Gbogbo ohunkóhun tá a bá ṣe, òun la máa ká. Tó bá pé wà tẹ́ ẹ ní ni wípé jẹ́ máa da petrol sínú ayé obìnrin kó máa gbóná, ọjọ́ alẹ́ yín lẹ̀ ń da petrol sí. Ẹ̀yin dádì, ọjọ́ alẹ́ yín lẹ̀ ń da petrol sí. Ìmọ̀ tó bá pé wà tẹ́ ní ni pé jẹ́ ń tọ́jú ẹ, jẹ́ ń gé àtà ló ń jọ ìyàwó mi lẹ́nu, jẹ́ kí n gbé jẹ́, ọjọ́ alẹ́ yín lẹ̀ ń tún ṣe. Tóbi yẹn gan bá ṣìwà wò, Ọlọ́run á ṣe àtúnṣe nínú ayé yín, Ọlọ́run á yà lẹ́nu. Tóbi yẹn gan bá ṣìwà wò, tó bá ṣe mistake, tó fẹ́ fìyà jẹ yín lọ́jọ́ alẹ́, Ọlọ́run á yà lẹ́nu, Ọlọ́run á jọ lójú, Ọlọ́run á fi hàn pé òun lòún dá pé ẹ ṣe ojúṣe yín lé lórí. Ṣé ẹ rí ìfọ̀kànbalẹ̀ tó máa ń wà nù pé tí wọ́n bá ṣe ojúṣe ẹ̀, nínú yín máa dùn pé mo ṣe ojúṣe mi, ọkàn yín máa balẹ̀, ọkàn yín àti ẹ̀ tú láti máa gbàdúrà. Ẹ ní láti gbàdúrà lárí mọ́ tébù kọ́lọ́ngàn tó gbàdúrà yín. Bíbélì pé tí ọ̀nà ènìyàn bá wu Ọlọ́run, á mú kí àwọn ọ̀tá rẹ̀ kan wà ní ìrẹ́pọ̀ pẹ̀lú ẹ̀. Tí ọ̀nà yín bá wu Ọlọ́run, inú yín gangan máa máa dùn, ohun gbogbo máa máa bọ́ sí déédéé fún yín ni. Ṣùgbọ́n tẹ́ ẹ bá tún múyàwó yín ronú, tẹ́ ẹ mú sọkún, ẹ ń dí ọ̀nà mọ́ra yín ni. Ẹ̀yin bàbá, tẹ́ bá múyàwó yín ronú, ẹ ń dí ọ̀nà mọ́ ara yín ni.
Ṣùgbọ́n tẹ bá múnú wọn dùn, ẹ ń la ọ̀nà fúnra yín ní gbogbo nǹkan dáwọ́lé yín á kàn máa lọ sí dáadáa ni. Tí ọkùnrin mi bá sọ̀rọ̀ síyàwó ẹ̀ báyìí, tí ọkùnrin bá sọ̀rọ̀ síyàwó ẹ̀ báyìí, ẹ̀rù á bà yín pé àá, ṣọ́lọ́ nǹkan ló ṣẹ̀dá ìyàwó ẹ̀ ni? Ṣóun ló ṣẹ̀dá ìyàwó ẹ̀ ni? Ṣóun ló tẹ̀ bọ́ láti kékeré? Ṣóun ló fún ìyá àti bàbá ìyàwó yẹn lówó tán fi bọ̀ láti kékeré tán fi rán lọ léèwé? Ẹ̀ṣẹ̀ wo ni obìnrin yẹn wá ṣẹ̀? Ṣé torí pé ó fẹ́ ni ẹ̀ṣẹ̀ tó ṣẹ̀ ní àṣìṣe tó ṣe nítorí pé ó fẹ́? Òun ló ṣe wá sọ̀rọ̀ síbẹ̀ pé kó lọ pokùnso. Ẹ̀yin tẹ́ ẹ̀ṣẹ̀ fẹ́ gbéyàwó tí a mọ̀ pé ẹ fẹ́ràn obìnrin yẹn, má fẹ́. Ìgbéyàwó 60 ọdún, 50 ọdún, 70 ọdún, 80 ọdún wà. Ṣé inú ìbànújẹ́ lẹ ti fẹ́ kí obìnrin yẹn lo ayé, àbí inú ìbànújẹ́ lẹ́yìn náà ti fẹ́ lo ayé yín? Tẹ́ bá ti mọ̀ pé ẹ nífẹ̀ẹ́ obìnrin yẹn, má fẹ́. Ẹ lè sacrifice fún, ẹ lè ti torí tí ẹ lọ extra mile láti múnú ẹ dùn, ẹ má fẹ́, ẹ fílẹ̀, jẹ́ kó wá ẹlòmíì. Bá dẹ̀ tirẹ̀ mọ́ yín lọ́rùn kan tójú ẹ bá rí, òun náà máa rí. Ìfẹ́ ṣe kókó nu ayé. Ìfẹ́ ó ṣe kókó, ó ṣe pàtàkì. Kẹ́ fi wo bí ìfẹ́ tí Kristi ní sí ìjọ bó ṣe tóbi tó, tí jẹ́ Kristi fi fi ẹ̀mí ẹ̀ lélẹ̀, ó náà ń compare irú ìfẹ́ tí ọkọ gbọ́dọ̀ ní sí aya ẹ̀. Ìfẹ́ tó jẹ́ pé tó bá dé ojú ikú, ẹ lè fi ẹ̀mí yín lélẹ̀, àmọ́ pé kò sẹ́ni tó lè fi ẹ̀mí ẹ̀ lẹ̀ fẹ́ lómi, Kristi nìkan ló lè ṣe. Ṣùgbọ́n kẹ́ fi wo bí ìfẹ́ ẹ̀ ṣe tóbi tó, àti rí ọkùnrin tó fi pàtà ara ẹ̀ lẹ̀ fún ìyàwó ẹ̀ pé nígbà tí ìyàwó fẹ́ kú pé kó má kú tí o gbọ́dọ̀ jọ wà lọ́jọ́ òní, àti rírí. Ìfẹ́ ló ń sọ̀rọ̀, ìbẹ̀rù Ọlọ́run ló ń sọ̀rọ̀, ìtẹ̀lé ìfẹ́ Ọlọ́run ló ń sọ̀rọ̀. Ọkùnrin mi àti ibi iṣẹ́ dé ṣáájú ìyàwó ẹ̀, tàbí kán jọ wọlé ńgbà kan náà, ojú kan tó bá jókòó sí, ó máa kásẹ̀ sí tébù. Mo ń sọ̀rọ̀ nípa ìdílé onígbàgbọ́, mi ò tẹ̀ sọ àwọn aláìgbàgbọ́ o. Àwa Kìrìsìtẹ́nì la tẹ̀ ṣe ń rí o. Àwa la máa gbé báìbù lọ́jọ́ Sunday àti gbé báìbù àti lọ ṣọ́ọ̀ṣì. A máa kọ́ àwọn aṣáájú, ìwà wo là ń wù lé. Ọkùnrin míì ti ibi iṣẹ́ dé, akáì sórí tébù, kò tẹ̀ lè wọ kitchen kó bá ìyàwó ẹ̀ fix nǹkan kan. Ìyàwó yìí náà ló ṣe ní weekend o, ìyàwó yìí ló ṣe everything tó portion ẹ̀ sínú freezer o. Kó kàn gbé jáde, kó kàn bá fix ẹ̀. Ẹ jọ̀ọ́, ṣé ilé yín kọ́ ni ilé yẹn ni? Ṣé ilé onílé ni? Bóyá ó dáa ṣé àrú láàárọ̀ ńgbà tán ló kẹsáré bá tó kẹtó chair yẹn kó ní. Ṣé ilé yín kọ́ ni? Ṣé ilé onílé ni? Ẹ máa ní tó bá dé kó wá ṣe nǹkan ẹ̀. Ṣó gbé chair yẹn bọ̀ láti ilé ara ẹ ni? Àbí ó gbé flat yẹn bọ̀ láti ilé ara ẹ̀? Ṣe bí ilé yín lẹ̀ ń tún ṣe? Ẹ dẹ̀ ń fi àpẹẹrẹ lélẹ̀ fún àwọn ọmọ yín. Ẹ̀yin bàbá, ìṣesí yín làwọn ọmọ yín ọkùnrin ń wò wípé, ah, nǹkan tí bàbá mi ṣe fún ìyá mi lélẹ̀, nǹkan tèmi náà máa ṣe fún ìyàwó tèmi lélẹ̀. Tẹ bá dẹ̀ dé, tẹ kásẹ̀ sórí tébù, tíyàwó dé ní aago 11 òru, tẹ nígbà yẹn ni kó wá fix ẹwà, kó wá gbẹ́wà léná láago 11, ẹ fẹ́ jó lélẹ́ra yín lórí ni. Ìwà ìkà ni, ẹ fẹ́ jó lélẹ́ra yín lórí. Nǹkan tó kàn máa ń dùn mí ni pé tí obìnrin yẹn bá lọ, tẹ bá máa fẹ́ lòmíì, ẹ wá máa di ọ̀dẹ̀ fún yẹn. Kò yẹ kó rí bẹ́ẹ̀. À ń sọ nípa ìdílé ọmọ Ọlọ́run, ìdílé Kìrìsìtẹ́nì tòótọ́. Ó yẹ ká jọ sowọ́ pọ̀ ní. Ọkọ ló ọkọ dé kó fix oúnjẹ. Àwọn obìnrin náà máa sọ tiwa fún wa. Kò yẹ ká ṣe àyọ̀yọ̀ pé I trust my husband, ó máa bá mi ṣe, kó wá máa rojọ́ lọ́fíìsì. Rárá, níbẹ̀rù Ọlọ́run, má máa rojọ́ lọ́fíìsì. Tètè máa bọ̀ nílé kó wá ṣojúṣe ẹ̀. Á sọ tàwọn obìnrin náà tá àkókò bá tó. Ṣùgbọ́n táwọn bàbá nulé, àwọn olórí ilé, àwa tá a nílé, òun là ń sọ lọ́wọ́lọ́wọ́ yìí. Nígbà tẹ́ ti fi iṣẹ́ dé ṣáájú ìyàwó yín, kò sí nǹkan tó ní kẹ́ má sáré fix nǹkan tẹ́yin méjèèjì máa jẹ pẹ̀lú àwọn ọmọ yín. Ìwọ ló lọ́mọ, ìwọ ló níyàwó, ìwọ ló ní ara ẹ̀. So kí ló dé táwa ń dúró di ìgbà tí ó bá dé ló máa fix ẹ̀? At least ẹ bá tẹ̀ fix ẹ̀, tó bá dé, á palẹ̀ mọ́, á fọbọ́. Ẹ ti jọ ṣe náà nìyẹn. Kí ìdílé wa bá a fi dùn, ẹ jẹ́ ká jọ fọwọ́sowọ́pọ̀. Nǹkan tí Ọlọ́run fẹ́ ló yẹ ká ṣe o. Kò ṣe ká kàn máa gbé Bíbélì, ká kàn ní Kìrìsìtẹ́nì ni wá, pásítọ̀ lágbájá, díkìn lágbájá, ẹ̀dá lágbájá. Kò yẹ kó rí bẹ́ẹ̀ o. Ẹ ká ṣe ojúṣe wa, ohun tí Ọlọ́run ní ká ṣe. Nígbà táwọn ọkọ bá ṣe ojúṣe wa, táwa ìyàwó ṣe ojúṣe wa, à ń kọ́ àwọn ọmọ wa ní nǹkan táwọn náà máa dà lọ́jọ́ ọ̀la nìyẹn. À ń to ètò ìdílé, à ń tún orílẹ̀-èdè ṣe, à ń tún àgbáyé ṣe, à ń dójú ti Sàtánì. À ń dójú ti Sàtánì tá a bá ṣe ojúṣe wa ní inú ilé. Daddy sir, tá a bá ṣe ojúṣe wa nílé, à ń dójú ti Sàtánì ni. À ń sọ ìjọba ẹ̀ di kékeré nìyẹn, à ń fẹ́ ìjọba Kristi di púpọ̀ nìyẹn. Nítorí kò sí ìdílé tó máa dàrú. Àwọn ọmọ náà ti kẹ́kọ̀ọ́, bọ́n náà ṣe máa ṣe ìgbéyàwó tiwọn náà ní bọ́n ṣe máa ṣe síyàwó wọn nìyẹn. Àwọn ọmọ wa obìnrin náà, wọn náà máa kẹ́kọ̀ọ́ wípé, ah, Ọlọ́run, irú bàbá mi ni mo fẹ́ fẹ́ o, irú èèyàn bí bàbá mi tó fẹ́ràn ìyá mi lèmi náà máa fẹ́ o. Tọ́nà bá tún pàdé irú ọkùnrin tó lẹ́kọ̀ọ́ bẹ́ẹ̀, ìdílé á máa di dúdú, ìdílé á máa di dídùn, orílẹ̀-èdè á máa di dídùn, gbogbo àgbáyé máa di dídùn. Kò ní sí kanra, gbàsgbòs kò ní sí yẹn mọ́. Ojúṣe mìíràn tó yẹ kí àwọn ọkùnrin máa ṣe oní pé ká máa lo àkókò tó tọ́ pẹ̀lú ìyàwó, quality time.
Ẹ ká máa lo àwọn àkókò tó dára pẹ̀lú ìyàwó wa. Ẹ jẹ́ ká lo quality time pẹ̀lú ìyàwó wa. Ọkùnrin míì, tẹ́ bá jí láago 4 pé mo fẹ́ bẹ sọ̀rọ̀, á ní àkílódé tó ń ṣẹ̀ṣẹ̀ sùn, òun ò lè, òun ò ráyè, òun ní time. Tẹ́ bá jí láago 6, á ní rárá, jẹ́ kílẹ̀ mọ́ bàtà lẹ́wọ̀ àmọ́ oníkàkùn tí gbé bàgẹ́ ó ti lọ. Tẹ́ bá dé lálẹ́, tẹ́ bá ní ọ̀rọ̀ tí mo fẹ́ bá yín sọ láàárọ̀, ẹja sọ, á ní ó rẹ̀ òun, bí tẹ́ ti ń sọ ó ti hanrun, ó ti bẹ̀rẹ̀ sí ní hanrun. Obìnrin á pamọ́ra, tó bá dijọ́ kejì, the same story. Ó rẹ̀ mí, jẹ́ ká sọ later. Ńgbà later bá máa tó, oníkàkùn ti gbé báàgì ó ti lọ bí iṣẹ́. Ńgbà tó máa tún dé lálẹ́, tó máa ń jẹun lọ́wọ́, ẹja sọ, à ń jẹun lọ́wọ́, ẹja jẹun tán. Bàtà máa fi jẹun tán, wọ́n ti bẹ̀rẹ̀ sí ní tẹ fóònù. Mò ń bọ̀ yìí pé mo busy. Bàtà máa tún fi busy tán, wọ́n ti bẹ̀rẹ̀ sí ní hanrun. Di pé obìnrin yẹn wá ní ọ gíga, ó ti máa ní àyà gíga, á máa dàrú. You are not always there for your wife. You don't spend quality time with your wife. Ṣùgbọ́n o lè lo quality time pẹ̀lú àwọn ọ̀rẹ́ ẹ̀ tí ò sí nǹkan tó fẹ́ benefit. Tẹ́ kíyàwó wa kó máa wo fojú sọ́nà pé ah, tó bá máa fi di so so time, ọkùnrin àtọkọ jọ máa gist. Ìrà tó rí títì, aáyán tó rí ní títì, nǹkan tó rí ní bus stop, wọn àti ọkọ máa máa gist, arẹ́rìn. Ẹ̀yin gangan lẹ máa jẹ́ best friend ẹ̀. Kò ní ní best friend míì. Obìnrin mi ò ní ní best friend míì. Nígbà tí wọ́n pẹ́ jọ máa gist, ẹjọ́ máa sọ̀rọ̀, ẹjọ́ máa ṣe gbogbo ẹ̀. Ṣùgbọ́n ọkùnrin mi, kàkà tó máa spend quality time pẹ̀lú ìyàwó ẹ̀, ó lè wo television, ó lè tẹ phone, ó lè ka newspaper, ó lè wo football, ó lè lọ kí àwọn ọ̀rẹ́, ó lè lọ ilé ọtí, ó lè lọ ilé ijó. Ọmọ Ọlọ́run ní tòótọ́, ara nǹkan tó mú ìdílé dùn ó ní pé ká lo àkókò tó dára pẹ̀lú ìyàwó wa, tó máa jẹ́ kó máa tètè retí pé àkókò tá a lò lánàá kó tètè dé lónìí, ká tún lè jọ sọ̀rọ̀, ká jọ gist. Orí ọ̀rọ̀ yẹn lè máa sùn sí gbàgbé lọ. Ẹ ti pray, ẹ máa gbàgbé sùn lọ ni. Táyé bá tún wà, tẹ jẹ́ ní tó máa tètè jí, tẹ jẹ́ early riser, ẹ tún continue láàárọ̀ ọjọ́ kejì. Ó máa ń jẹ́ kí inú ìdílé dùn, máa jẹ́ kí ìdílé dùn. Ṣùgbọ́n kúkúkúkúkúkú, mi ní time, I don't have time. Owó tá à ń lé yẹn sà, owó ó ṣe kan dandan kẹ́ mú wọlé, ṣùgbọ́n ẹnìkan kọ́ lè máa mú wọlé, ìyàwó náà máa mú wọlé. Ayé àtijọ́ ni pé ọkọ nìkan ló mówó wọlé, gbogbo alámọ̀ pé àtọkọ àtaya ló mówó wọlé. Àwọn ọmọ tó máa tún ti dàgbà gan, tó ti kàwé wọn tán, àwọn náà tún mówó wọlé, àwọn náà tún contribute to the family. Owó tá à ń wá kiri yẹn tó jẹ́ ká fìfẹ́ hàn sí ìyàwó wa, owó tá à ń wá kiri yẹn tó jẹ́ ká lo quality time pẹ̀lú ìyàwó wa, by the time tá a bá dé pẹ̀lú owó, ìdílé ti tàn. Ìyàwó tí ọkàn ẹ ti lọ jìnnà, ó lè má kúrò nílé, ṣùgbọ́n ọkàn ẹ ò sínú ilé yẹn mọ́, ọkàn ẹ ò sí ní ara yín mọ́. A ní okay, òun ti gbọ́. Kàkà tẹ́ máa fi gist, a ní okay, alright, ẹ máa fowó lẹ̀ transfer, okay, thank you. Owó kọ́ ni everything o, sir, owó kọ́ ni everything. Spend quality time with your wife and show her love. Ẹ defend ẹ tí wàá kẹ́ ti defend ẹ lómi. Ọkọ mi ló máa kọ́ gbé ẹjọ́ ìyàwó ẹ lọ sí family house. Àbẹ́rẹ́ nǹkan sí lágbájá ṣe fún mi, ogun á wá rí dínkù lẹ̀. Nígbà tí wọ́n ti wá rí dínkù lẹ̀, wọ́n á rí fín. Ibi tó yẹ kí tó máa ti ń sọ ìyàwó yín, kẹ́ shut wọn up pé no, mi ìgbéyàwó mi wá sí bíbá wá sọ̀rọ̀. Olórí ilé máa ń tọ́jú ilé ẹ̀ ni o. Wa ò ní dàrú lórúkọ Jésù. Ẹ̀mí mò ní gbà fún Sátánì láti dalé wa rú. A ò dẹ̀ ní jẹ̀bi, ìgbéyàwó wa ò dẹ̀ ní sọ wá di ìrọ̀rùn àpáàdì. Ọlọ́run á ràn yín lọ́wọ́ láti ṣe ojúṣe yín nínú ilé. Culture, tradition kò ní kó bá yín. Culture ìlú wa ni, culture state wa ni, culture ibi tá a ti bí mi ni. Èèwọ̀ ni mi gbọ́dọ̀ dáná, èèwọ̀ ni mi gbọ́dọ̀ wọ kitchen, èèwọ̀ ni mi gbọ́dọ̀ pamper ìyàwó mi, èèwọ̀ ni mi gbọ́dọ̀ ṣe gbá ṣe tán. Ṣé culture ló máa jẹ́ dúró bí onídàájọ́ fún yín nígbà tí ẹ bá kúrò nílé ayé? Culture ló dá yín. Tó bá ti jẹ́ culture ló dá yín, ẹ tẹ̀síwájú pẹ̀lú nǹkan tí culture bá sọ. But tó bá pọ́ Ọlọ́run alààyè ló dá yín, ẹ ṣe ìfẹ́ Kristi kí inú wa lè dùn ní òpin ìrìn àjò ayé wa láyé, ká lè gba káàbọ̀ ọmọ ọ̀dọ̀ rere bọ́ sínú ayọ̀ bàbá rẹ̀. Jésù agbára wa.